Àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, Victor Osimhen, ni yóò máa ṣe àyẹ̀wò ìlera tí wọ́n pè ní MRI fún láti mọ ìgbà àti àkókò tí ìfarapa rẹ̀ yóò ṣe pẹ́ sí, látàrí bó ṣe ní ìfarapa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Saudi Arabia lọ́jọ́ Ẹtì Friday àná. Ìfẹsẹ̀wọnsẹ̀ tó yọrí sí àmì ayò 2-2 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ló ti rọ́pò agbábọ́ọ̀lù Victor Osimhen pẹ̀lú agbábọ́ọ̀lù Terem Moffi ní ìṣẹ́jú 55 látàrí ìfarapa náà. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Jose Peseiro ló fìdí àyẹ̀wò náà múlẹ̀ pé ọjọ́ Ajé ni Victor Osimhen yóò máa lọ fún àyẹ̀wò náà láti mọ ibi tí ọ̀rọ̀ ìfarapa rẹ̀ dé dúró lásìkò yìí. Bákan náà ni ó ní ìgbésẹ̀ àṣekágbá èsì àyẹ̀wò náà ló máa wá láti ọwọ́ ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Napoli, torí àwọn ni wọ́n sanwó fún owó oṣù fún agbábọ́ọ̀lù Victor Osimhen, àti pé òun kò ní fi agbábọ́ọ̀lù ọ̀hún wéwu fún ìfarapa ọlọ́jọ́ gbọrọ lòun ṣe rọ́pò agbábọ́ọ̀lù náà pẹ̀lú agbábọ́ọ̀lù mìíràn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ fún àwọn oníròyìn lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Agbábọ́ọ̀lù Victor Osimhen, ẹni ọdún 24, ni wọ́n ti ṣiyèméjì lórí rẹ̀ látàrí pé ó ní ìfarapa ṣáájú àti pé nípa wíwà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ kojú orílẹ̀-èdè Mozambique lọ́jọ́ Ajé Monday ọ̀sẹ̀ tó ń bọ̀. Orílẹ̀-èdè Iran láti tako ìròyìn pé àwọn yóò máa fi ìlànà òfin gbéná wojú agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr, ìyẹn Cristiano Ronaldo, pẹ̀lú pàṣán ìyà 99 látàrí bó ṣe fi ẹnu kọ àkàndá obìnrin ayàwòrán kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Fatima Amami. Ìṣẹ̀lẹ̀ tó wáyé lásìkò tí Cristiano Ronaldo rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Iran pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ lóṣù tó kọjá láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan níbi ìdíje kan tí wọ́n pè ní AFC Champions League. Ṣáájú kí ìfẹsẹ̀wọnsẹ̀ náà tó bẹ̀rẹ̀ ní Cristiano Ronaldo ti pàdé àkàndá arábìnrin náà ní ìlú Tehran, níbi tí àkàndá obìnrin yìí ti fún Cristiano Ronaldo ní àwòrán méjì tí ó fẹsẹ̀ ara rẹ̀ yà ní orúkọ Cristiano Ronaldo. Ìdùnnú yìí ló mú kí Cristiano Ronaldo dì mọ́ àkàndá obìnrin náà. Bákan náà ló fi ẹnu kò obìnrin yìí ní iwájú orí. Ìgbésẹ̀ yìí ló mú kí àwọn agbẹjọ́rò kan kọ ìwé ẹ̀sùn pé Cristiano Ronaldo ti tàpá sí òfin ìbálòpọ̀ tí àkàndá obìnrin náà tí kò sí ní ilé ọkọ báyìí, àti pé òfin orílẹ̀-èdè náà kò fi àyè gba irúfẹ́ ìwà bẹ́ẹ̀ láàrin ọkùnrin àti obìnrin. Àtẹ̀jáde tó wá láti iléeṣẹ́ ìwé ìrìnnà ti orílẹ̀-èdè Iran tó wà ní orílẹ̀-èdè Spain ló ti wá bọ́ sí gbangba wálíà pé àwọn ti tako gbogbo ìgbésẹ̀ ìwé ẹ̀sùn náà tí wọ́n fẹ́ fi kọ́ Cristiano Ronaldo lọ́rùn, torí ohun ìdùnnú ló jẹ́ pé irúfẹ́ àjọyọ̀ náà ló wáyé láàrin Cristiano Ronaldo àti àkàndá obìnrin náà. Agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, David Alaba, ló ti ń súnmọ́ ìpele àti máa padà sórí pápá ìṣeré ìgbáradì látàrí pé òun fẹ́ kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ El Clasico láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lọ́jọ́ 28 níbàámu ìrìnàjò nínú ìdíje líìgì orílẹ̀-èdè Spain, La Liga. David Alaba, ẹni ọdún 31, ló ti pàdánù àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lórúkọ orílẹ̀-èdè rẹ̀ Austria níbàámu bí wọ́n ṣe yọ orúkọ rẹ̀ sẹ́yìn láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ látàrí ìfarapa tó ní. Bákan náà ló ti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Real Madrid lórúkọ ìfarapa tó ní lásìkò tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan ní inú ìdíje líìgì orílẹ̀-èdè Spain, La Liga. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tí wọ́n ti fi ìgbà kan rí àti tí wọ́n ti fi ìtàn balẹ̀ láti gba ife ẹ̀yẹ UEFA Champions League 14 nínú ìwé ìtàn ni wọ́n wà lókè tábìlì ìdíje líìgì orílẹ̀ Spain, La Liga, pẹ̀lú àmì 24 lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́sàn-án tí wọ́n ti gbá sẹ́yìn fún ti sáà 2023-2024 ìdíje líìgì La Liga. Bákan náà ni ikọ̀ agbábọ́ọ̀lù náà ló ti ń fi ojú sọ́nà láti gba àmì ẹ̀yẹ ìdíje orílẹ̀-èdè Spain, La Liga, fún ìgbà 36 lábẹ́ ìṣàkóso akọ́nimọ̀ọ́gbá wọn Carlo Ancelotti, ẹni tó Nílò gbogbo àwọn agbábọ́ọ̀lù rẹ̀ láti wà ní ìlera pípé tí wọ́n bá fẹ́ parí sí ipò kíní ní ìparí sáà 2023-2024 ti ìdíje líìgì La Liga. Aṣọ́lé goalkeeper fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Roberto Sanchez ló ti fún ní àmì ẹ̀yẹ aṣọ́lé tó yọ góòlù jù fún ti oṣù kẹsàn-án ọdún yìí, gẹ́gẹ́ bí ìgbìmọ̀ EPL ti ṣe kéde rẹ̀ lọ́jọ́ Ẹtì Friday àná nípasẹ̀ ẹ̀rọ ayélujára wọn pé aṣọ́lé náà ní àmì ẹ̀yẹ náà tọ́ sí níbàámu bó ṣe fi ọ̀nà àrà gbé igi dínà góòlù agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa Nicolo Zaniolo láti má wọlé sínú àwọn rẹ̀ lásìkò tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa. Aṣọ́lé goalkeeper Sanchez, ọmọ orílẹ̀-èdè Spain, ló ti wá fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí aṣọ́lé kejì láti orílẹ̀-èdè Spain lẹ́yìn aṣọ́lé àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea Kepa Arrizabalaga tó gba àmì ẹ̀yẹ náà ní oṣù kẹwàá ọdún 2022. Aṣọ́lé Robert Sanchez ló léwájú fún àwọn aṣọ́lé márùn-ún tí wọ́n jọ figagbága fún àmì ẹ̀yẹ náà láti rí pé ó gba àmì ẹ̀yẹ yìí fún ti oṣù tó kọjá. Bákan náà ni wọ́n fún agbábọ́ọ̀lù Heung-min Son látinú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham Hotspur ní àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó ṣe dáadáa jù níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì EPL, nígbà tí wọ́n fún akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ìyẹn ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ange, ní àmì ẹ̀yẹ akọ́nimọ̀ọ́gbá tó ṣe dáadáa jù fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ níbi ìdíje líìgì EPL fún ti oṣù kẹsàn-án. Bákan náà ni wọ́n fún abalógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United Bruno Fernandes ní àmì ẹ̀yẹ ẹni tó gbá góòlù tó dùn jù wọlé níbi ìdíje líìgì EPL fún ti oṣù kẹsàn-án ọdún tí a wà yìí. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí àwa ṣe ń múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Ire o, ire kàbìtì.